Hello, John. We are on our way right now. And àti fẹ́ débẹ̀ ẹ̀ sẹ́. Wọ́n kàn ṣá make sure pé o kàn bá dìlé ẹ̀ pẹ̀lú àwọn one or two. Ká fi débẹ̀ ẹ̀, ká kàn rí mú. Ṣé get? A ti wà lórí movement báyìí, orí motion la wà báyìí báyìí báyìí. Àti ń bọ̀, àti ń bọ̀, àti ń bọ̀. Alright, ṣá máa bá a fẹjọ́ dá dúró báyẹn. Just dey find one or two with him. Just dey play with him now. Then now, wọ́n kàn ṣá bá a mú un lẹ̀, ká kàn ṣá rí mú lásán. Ó ti wà okay. Ṣe ó ní pé mo ti wà dá dúró pé ká tètè dé ṣá, jẹ́ ká tètè fast, jẹ́ ká fast, faster, faster, ká tètè débẹ̀, ká kàn gbá mú lọ́ọ̀kan náà. Ah, mo máa mọ̀ pé ayé kò sí.